TV wòsùwòbí.
Hello, everybody. I would like to say a very big thank you for all the calls and support towards Aisha's death. Mo fẹ́ fi àsìkò yìí kí yín pé ẹ ṣé gan, ẹ kú àdúrótì, Ọlọ́run àdúrótì ẹ̀yin náà. Aisha tó kú yìí, ó ti ní cancer yìí for a very long time, but ó decide láti má sọ because she was a very private person, so she kept it to herself because kò fẹ́ tọrọ owó. Ẹ jọ̀ọ́, tí anybody bá wá bá yín ipe yẹn lọ send broadcast kan pé wọ́n fẹ́ sin òkú Aisha, tó tọ́ ni, but mi ì tọrọ owó o, à tọrọ owó from anybody. I'm speaking on behalf of Aisha's family. We do not need anybody's support. Ọmọ Canada l'Aisha, Canadian government àwọn ni wọ́n gbé gbogbo responsibility òkú Aisha. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ disregard any forum tẹ́ bá rí tí wọ́n bá láwọn tọrọ owó ipò wọn fẹ́ sin òkú Aisha. Àtọrọ owó o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má fẹ́ anybody lówó, ẹ ní fi irú ẹ̀ gbà o. Lágbára Ọlọ́run, kò sí kankan tó máa kú nu wa nu industry wa mọ́ àti everywhere. Anybody ò ní kú mọ́, ẹ ní gbọ́mọgbìn o, ẹ kéré oko délé o, ẹ ní kú sájò. Ẹ ṣé gan, ẹ jọ̀ọ́, ẹ má donate owó fún anybody.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin èèyàn, ẹ káàárọ̀. Ìjẹ́ pé àkíyẹ̀pọ̀ ara wa yẹn, ẹ get ẹ̀ wrong o, ẹ get ẹ̀ wrong gan. A máa help ara wa. Ẹni tó bá sọ̀rọ̀ ẹ̀ síta lèèyàn máa help. Nígbà tí mo pàdé Àìṣà ní event ní last year, mo láìṣà, mo lóoru, ó lóun diet ni. Mo tún pàdé ẹ̀ location, mo láìṣà, mo lóoru, ó lóun diet ni. Ẹ jọ̀ọ́, ní bá fún mi pé òun diet, kí ni mo fẹ́ ṣe sí? Torí gbogbo ayé ló ń diet ń sìn. Nígbà tí Búkì Ọ̀ṣádáre tó sick tá gbé sórí Instagram, àwọn artist fún lówó, wọ́n fún lówó, Ìyábọ̀ Òjó fún lówó, Dayọ̀ Amusa fún lówó, Yínká Quadri fún lówó, Ògògó fún lówó, Jídé Kòsọ́kọ́ fún lówó, gbogbo àwọn èèyàn tó fún lówó wọ́n pọ̀. Sínúdó fún lówó, Fúnkẹ́ Akíndélé single handedly over ₦2 million ló fún. ₦2 million òṣìwò mo tiẹ̀ ń sọ, owó tí Fúnkẹ́ fún pọ̀. Àwọn èèyàn fún lówó lówó, wọn rally round ẹ̀. Òun ló jẹ́ kọ́mọ yẹn ṣì wà láyé bó ṣe wà láyé yìí. Ó wà láyé, kò tí ì kú. Nọ́mbà ẹ̀ wà lórí Instagram, ẹ lè máa pè kẹ́ máa béèrè ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Àwọn èèyàn fún lówó, wọ́n dẹ̀ rally round ẹ̀. Aláta mú tiẹ̀ wá, elépo mú tiẹ̀ wá, oní Panadol mú tiẹ̀ wá, onígbà àwọn èèyàn fún lówó, wọ́n dẹ̀ help ẹ̀. Ká ní pé kò pariwo síta ni, ọ̀tá ẹ̀ bá ti kú báyìí. Ìgbà tí mo rí kíní yẹn ni mo gbé síta pé ọmọ yìí, tó bá wé kíní ìpamọ́, ọ̀tá ẹ̀ á kú ni. Àwọn èèyàn help, a máa help ara wa ní industry o, but ẹni tó bá sọ̀rọ̀ tiẹ̀ síta, tó bá sọ̀rọ̀ ẹ̀ síta la máa help. Ṣé tó sọ fún mi pé òun diet ni mo fẹ́ help ni? Àwọn nǹkan tó máa sọ fún pé òun diet náà máa pọ̀. Kọ́lọ̀ lẹ́dùnmarè jọ, kọ́lọ̀ bá wa fọ̀run kẹ́. So pé torí pé sọ pé àkín help ara wa yẹn, a máa help ara wa o, a máa help. Kò sí bó ṣe lè wù ní tó ní industry téèyàn bá belong sí, èèyàn sì léèyàn kan àbí méjì téèyàn close mọ́. Ṣé ó ti yé yín bẹ́yẹn? A máa help ara wa o, a máa help ara wa gan ni. Ẹ káàárọ̀.
Swoby.